Wow. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run tó mú wa bẹ̀rẹ̀. A bẹ̀rẹ̀ láyọ̀, a dẹ̀ parí ẹ̀ láyọ̀ tán pẹ̀lú àlàáfíà. Mo lérò pé tí ẹ bá rí ní ìsìn bó ṣe wà yìí, ẹ ti rí pé ìyàtọ̀ ó ti bá ọkọ̀ yìí dáadáa. Àti couple gbogbo àwọn nǹkan because àwọn bíi pointer, bíi everything, àwọn iná kan máa wà lórí gbogbo ẹ̀yìn ẹ̀ yẹn. Àti couple gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, mirror, side mirror, báwo la ṣe ń pè é, Ọlọ́run máa jẹ́ kí ẹyin ó jọ̀gá náà. So àti ṣe gbogbo èyí. Tá a bá ṣe tán báyìí, tẹ́ bá rí, ẹ máa mọ̀ pé lótìtọ́ àti òdodo mọ́tò ti já lọ̀dà, mọ́tò wa ti já lọ̀dà. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa, fún ọgbọ́n àtinúdá, ìmọ̀ àti òye èyí tọ́lọ́run fi fún wa láti ṣiṣẹ́. Tẹ́ bá ti rí, ẹ ti rí pé ó ti yàtọ̀ sí èyí tó wà tẹ́lẹ̀. Ọpẹ́ ní fọ́lọ́run.